Sọ̀yà wájú Ọlọ́run. Tó bá tí ó wá gbé bùkátà dọ́dọ̀ wọn tí wà ní máa lọ, bùkátà yẹn ti bí a máa lọ, máa lọ, máa lọ, láti sọ fọ́lọ́run, láti sọ fọ́lọ́run, láti sọ fún, sọ fún, sọ fún.
Ọlọ́run kò rọ̀ má ṣe é, Ọlọ́run ṣe ní máa lọ, bùkátà ní ti bí ẹ́, àwọn ẹni Ọlọ́run gidi ò ní ṣe bẹ́ẹ̀.
Àwọn ẹni Ọlọ́run gidi ò ní ṣe bẹ́ẹ̀. Ní tí wọ́n sọ ni pé tó bẹ́ẹ̀ ti sọ yìí, àbẹ̀ lọ́hùn. Ọba gbígbẹ̀ ni, àmọ́ tó ó ti ní abẹ́ wọn, bó sì ti ní abẹ́ wọn, a nígbàgbọ́ sí pé tá a bá bẹ́ẹ̀ yóò gbà. Ẹni Ọlọ́run gidi kan ò ní fọwọ́ lálẹ́ níwájú Ọlọ́run. Gbogbo àwọn ẹni Ọlọ́run pátápátá, àwọn ẹni rí, kò kí ń ṣe gbogbo àdúrà àwọn pátá náà lọ́lọ́run gbà. Èyí tó bá gbà inú wọn ó dùn pọ́lọ́run fi pa wọn lé, èyí tí ò bá gbà wọn ni ó ṣe bí ó ti fẹ́. Ìmí ìgá ń bẹ tọ́lọ́run ò gbà lára ara tí wọ́n gangan. Ẹni Ọlọ́run wo ni ó fẹ́ kọ́ ọmọ rẹ̀ máa ṣe jákujáku? Ọmọ ẹni Ọlọ́run míì ń ṣe jákujáku, kò sì yé bẹ́ẹ̀ náà lé lórí. Ẹni Ọlọ́run ni ọmọ rẹ̀ sì ń ṣe jákujáku. Ta ni ò ní fẹ́ kọ́ ọmọ òun ṣe dáadáa? Ànábì Nuh tó ní ìwọ ọmọ mi, irkab ma'ana.
ونادى نوح ابنه قال يا بني اركب معنا.
Ẹ má kà síwájú dẹ̀. Ṣé ni Ọlọ́run kan tó Ànábì Nuh? Tánàbì Nuh ń sọ fọ́mọ ẹ̀ tó ń ṣe wàhálà, tó ń pariwo. Ó sọ fọ́mọ ẹ̀ yìí pé ní ya bunayya, ìwọ ọmọ mi.
ونادى نوح ابنه وكان في معزل يا بني اركب معنا ولا تكن مع الكافرين.
Ẹ wo, Ànábì Nuhu sọ pé ní ya bunayya, ìwọ ọmọ mi, irkab ma'ana, máa bọ̀ nínú ọkọ̀ ojú omi yìí.
ولا تكن مع الكافرين.
Má lọ pẹ̀lú àwọn ẹni tí ó parun yìí.
قال سآوي إلى جبل
Alákọ̀ọ́kọ́ ni mo fẹ́ ká gbábẹ́ yẹn, ẹ má jẹ́ àtẹ̀jì náà bẹ̀yẹn ká lè padà síbi ayé. Ànábì Nuhu ọmọ ẹ̀ gangan, ibi tá a ti mọ̀ pé àwọn ẹni Ọlọ́run gan wọn fẹ́ jẹ́ káwọn ọmọ wọn sọnù. Ọlọ́run ṣe bó ti fẹ́ ni. Ànábì Nuhu pé ó pe ọmọ ẹ̀ gangan, yàtọ̀ sí pé tó wá pé ó tún wá bẹ lọ́run lé lórí. Ó ní wọ Ọlọ́run, innabni.
من أهلي وإن وعدك الحق.
Yàtọ̀ sí pé ó bá sọ̀rọ̀, ó ń gbà tó rí pọ́ ọmọ yẹn ò gbọ́, ó pátì, ó wá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ pé yá ipe ìwọ Ọlọ́run.
إن ابني من أهلي.
Innabni min ahli, ọmọ yìí tó lọ fara mọ́ àwọn kèfèrí tí mo ní kó wá wọkọ̀ tí ò dáhùn yìí, nínú àdéhùn tó ṣe fún mi ni pé ní gbogbo àwọn aráalé mi.
وإن وعدك الحق وأنت أحكم الحاكمين.
Nínú àdéhùn tó ṣe ni pé ní gbogbo àwọn aráalé mi pátápátá wọn ó là. Mo dẹ̀ ti fẹ̀mí sí mi bẹ́ẹ̀ ju wo àdéhùn tó bá ṣe ò ní yapa ẹ̀. Ṣọ́mọ yóò ṣe inú aráalé mi mọ́ ni.
قال يا نوح إنه ليس من أهلك.
Ẹ wọ Ọlọ́run. Ọlọ́run ní ìwọ náà, ọmọ yẹn laysa min ahlik. Lóòótọ́ la sọ pé àwọn aráalé rẹ̀ ó là.
إنه عمل غير صالح.
Àmọ́ ọmọ yóò kí ń ṣe inú àwọn aráalé ẹ̀ tá à ń sọ, ẹ̀jẹ̀ ló gbà jáde, ìwọ ló tọ́, àmọ́ kò sínú aráalé rẹ̀.
فلا تسألني ما ليس لك به علم.
Ẹ má jà tẹ̀síwájú ibi tá a fẹ́ lónìí yẹn, torí pé iṣẹ́ rẹ̀ ò dáa. Ẹ wo, ẹ wo, ẹ wo ànábì Ọlọ́run. Ibi tá a ti mọ̀ pé àwọn ẹni Ọlọ́run gan, àwọn ẹni Ọlọ́run gan, wọn yìí fẹ́ káwọn ọmọ wọn máa ṣe jákujàku. Àwọn yìí fẹ́ káwọn ọmọ wọn máa ṣe jákujàku. Àwọn náà ń bẹ Ọlọ́run lórí àwọn ọmọ wọn. Ànábì Ọlọ́run lélẹ́yìí, ká tó máa wá sọ ẹni tí ò kí ń ṣe ànábì Ọlọ́run náà, àwọn ẹni Ọlọ́run. Torí Ọlọ́run á ṣe bó ṣe wù ú ni. Ìgbà míì ń bẹ àárọ̀ ọmọ mi, àá sọ pé wọn tọ́ ọmọ yìí dáadáa, àwọn òbí ẹ̀ ni ò tọ́ dáadáa. Ìgbà míì ń bẹ àwọn onílàákàyè, wọn ni tó Ọlọ́run ṣe bó ti fẹ́.
Òbí rẹ̀ gbìyànjú, àmọ́ bọ́lá ní fẹ́, Ọlọ́run ló lórí ọmọ yìí.
Ah, ṣé ànábì Nuhu tọ́ ọmọ yìí dáadáa ni? Àwọn bọ́lọ́run ti fẹ́. Tó bá yá sí kọ́lọ́run sọ fún jọ́sí pé ní ọmọ rẹ ò ní sínú àwọn aráalé rẹ, ó ti tètè lá fún, kò bá máa bẹ lọ́run lórí ẹ̀ pé dákùnjọ bá mi ṣe kíní, bọ̀tò òun ti nígbàgbọ́ gbólóhùn Ọlọ́run tó sọ pé ní àálà ẹ̀ àálà àwọn aráalé ẹ̀. Ẹ má jà lọ bẹ̀ yẹn, tàbá débẹ̀ ń jọ mi, àmọ́ mẹ́kọ̀ọ́ jáde. Bó ti bí tá a fẹ́ mú jáde lẹ́kọ̀ọ́ lé ní ni wípé ní àwọn ẹni Ọlọ́run, àwọn náà ń bẹ lọ́run lórí ọmọ wọn. Tẹlomi wàá gbára lé wípé ní àwọn ní ó gbà mí lẹ̀ tó bá dọjọ́ gbéǹde.
Wọ́n sọ fọlọ́run ni pé kọ́lọ́run ṣílẹ̀kùn àlùjánnà fún mi, nǹkan máa wọnú àlùjánnà lọ ni. Ẹni tó yẹ pé ní gbogbo àdúrà rẹ̀ kọ́ ló gbà tán láyé kó tó kú. Ìgbà tó tún kú gan tẹ́ ẹ tún lọ bí sàárè ẹ̀, àwọn èèyàn tún máa ń tara wọn tún lọ bí sàárè, wọn tún máa ṣe gbá, wọn máa ṣàwo, wọn máa tàwáfù.
Wọ́n máa tàwa sàárè òkú, wọ́n tún máa ṣàdúrà, wọ́n máa béèrè owó, máa béèrè ọmọ.
Àwọn ẹni tó ya gbọ́n, àwọn ẹni tó gbọ́n nínú àwọn èèyàn ya sọ pé ẹ máa juwó síbẹ̀ o. Wọ́n bá ti ṣàdúrà táwọn ní ẹ̀sán adìyẹ, ẹ̀sán adìyẹ o, àwọn èèyàn náà ya dáwó síbẹ̀, dáwó síbẹ̀, dáwó bá lọ tán, wọ́n bá dọwọ́ bí owó òru. Wọ́n ní
Àwọn tó ní bùkátà sọ́wọ́ àwọn owó fi sára ní bí.
Wọ́n ní
Bóyá kí wọ́n tó sọwọ́ síbẹ̀, àwọn tó sọwọ́ 1,000 síbẹ̀ ni ìlú ni ó dún ká.
Wọ́n máa ń sanwó síbẹ̀ gidi.
Àwọn ẹlòmíì kan tó owó tó pọ̀ síbẹ̀, pásípásí tó fi síbẹ̀, ìlú ni ó ká yóò wúlò.
Wọ́n ní ẹni tó gọ̀ ló ń gbégun, ẹni tó gbọ́n ló ń gbawó lẹ́yìn ẹ̀.
Ẹni tó pọ̀ ló wà nínú ẹ̀kú, òun ló wà nínú ẹ̀kú, àwọn ẹni tó gbá, òun ló ń gbọ́ lẹ́yìn ẹ̀.
Ẹ̀wọ̀n pé wọ́n fẹ́ fòkú gbowó, wọ́n fẹ́ fi ètí yẹn bá bẹ̀rẹ̀ sí tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn wà ní fún direct, ó wà gbégun. Tó bá gbégun, yóò máa wá tọrọ káàkiri, yóò máa tọrọ káàkiri, yóò máa tọrọ káàkiri. Ẹni tó wá wà lẹ́yìn ẹ̀, òun ló gbọ́n jù ní tiẹ̀, torí ará ọ̀run lòun kò ní kò sápò lára ẹ̀ tí ó kò ọ̀rọ̀ àgbà àwọn eégún náà ti ṣàpò sí o.
Àwọn ẹkú náà ní sinmi ṣáà máa ti mọ̀ dáadáa. Tó bá ti gbowó, òun ló ti máa fi wọ́n pẹ̀lú wọn fún ẹ̀rọ lọ́wọ́ bẹ́ẹ̀. Torí ẹ̀ tó bá ṣiṣẹ́ tó wọ́n ṣàkáǹtì nígbà tó bá parí, kò lè ṣàkóso ẹ̀ 1,000 mẹ́ta wọn bẹ́ẹ̀ o, 500 mẹ́rin ni o, wọ́n ti jọ mọ́.
Laqad asma'ta law hayyan tunadi walakin la hayata liman tunadi walau naran nafakhta biha ada'at walakin anta tanfukhu fi ramadi.
ولقد أسمعت لو حيا تنادي.
Walakin la hayata liman tunadi.
لا حياة لمن تنادي.
Walau naran nafakhta biha walakin anta tanfukhu fi ramadi. Ẹni tó bẹ lọ́hùn títí lójú ayé ẹ̀, tọ́lọ́hùn ṣe gbogbo ohun tó ń fẹ́, tí ò ṣe fóun gangan, tí ò ṣe fún àwọn ọmọ ẹ̀ lẹ́yìn ẹ̀, tí ò ṣe fún àwọn ẹni tó tún bẹ lọ́hùn fún, ó wá kú tán, ìwọ wá lọ bí sàárè rẹ̀. Laqad asma'ta law hayya walakin. Ibi tọ́lọ́hun tó dààmú dé, tó dààmú àwọn ẹni Ọlọ́run míì dé ń gbà mí, ẹ̀yin wọn sì dàrú. Ìmí ò dàrú lọ fá kó tó tó, ìmí ò ní tó. Àwọn ọmọ rẹ̀ wọn kò ní tó, wọn ní gbádùn ara wọn, ọ̀tá ni wọn ò bára wọn ṣe kú. Ọlọ́run kọ́ ni orúkọ bàbá ni àwọn ọmọ nìní ò parẹ́. Ṣèbí tẹ́yìn bá tò làwọn ọmọ ó gbọ́ra wọn yé ni wọ́n máa sọ pé nítò báwo la ṣe mójútó nǹkan tí bàbá wa fi lẹ̀ o, báwo lorúkọ bàbá wo ṣe máa lọ sí o. Ọlọ́run tó ti fẹ́ jẹ́ kí ọlá yẹn pin, àwọn ọmọ yẹn ò kàn ní gbọ́ra wọn yé ni. Ṣé inú bàbá ó máa wá dùn tọ́jà pé bàbá lágbára kò ní lè sọ fọ́nà pé mọ́jọ́ láyé pin?
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Giving a child qualitative, functional Western, Islamic, and Arabic education is paramount to every loving and caring parent. At Ibadullah Islamic Schools, we offer qualitative, functional Western, Islamic, and Arabic education for day and boarding students. Admission is available into crèche, kindergarten, nursery 1 to 2, basic 1 to 9, and SSS 1 to 3. Our Madrasa Arabic section, we offer admission into Ibtidai, Idadi, and Thanawi classes for the award of Ibtidaiya, Idadiya, and Thanawiya certificates. We also offer Madrasa Arabic classes on weekend basis for adults every Saturdays and Sundays between 9 a.m. and 2 p.m. With our well-qualified, hardworking and highly experienced teachers, computer room for study, well-equipped laboratory, library, hostel accommodation, and tahfiz class.
والسماء ذات البروج.
Coupled with a well conducive teaching and learning environment. You can visit us at our headquarters, 133 Alafia Street, Musafejo, Amukoko, Lagos. Our annex, 90 Babatunde Raji Fashola Avenue, Shibiri, Imude, Ojo, Lagos. Telephone 080 80 73 65 00, 080 25 90 39 26, 080 32 95 39 99, or visit our website www.ibadullahischools.com. At Ibadullah, Al-ilmu ya'lu wa la yu'la alayhi. Knowledge is the greatest achievement. Ma'as salam wa ila liqa.
Walakin la hayata. Walakin anta tanfa. Ayọ̀ Ọlọ́run la tún dé bẹ́ẹ̀, walam yakun lahum min shurakaihim. Ọlọ́run ní kò ní sí fún wa nínú àwọn ẹni tí wọ́n jọ jẹ, tí wọ́n jọ mu, tí wọ́n jọ lò, tí wọ́n jọ gbọ́ra àwọn yé láyé, nínú àwọn ẹni tí wọ́n gbà lọ́gàá wọn, kò ní sẹ́ni tí ó bá wọn rojọ́ abẹ́ni tí ó gbà wọ́n lẹ̀ wájú Ọlọ́run. Àwọn gan tí ẹ̀ nílé dúró tì wọ́n, àwọn gan nílé dúró tà wọn ọ̀gá wọn, àwọn akẹgbẹ́ wọn, àwọn èèyàn wọn tí wọ́n lágbára láyé, wọn nílé dúró tì àwọn gan ti kọ́kọ́ mọ̀ pé àwọn eléyìí ò ní tí wọ́n ṣe, toró ti hàn lára wọn pé bẹ̀rù gan ti bá wọn gan náà, iná ti ń jó àwọn gan náà. Àyà yìí ó fi ìgbàgbọ́ nǹkan méjì nílẹ̀ fún wa tá a gbọ́dọ̀ nígbàgbọ́ ń pa ẹ̀. Alákọ̀ọ́kọ́ gbàgbọ́ ni pé ní a gbọ́dọ̀ nígbàgbọ́ pé kò sẹ́ni tó láyà tó lè gbẹ́ni kejì lẹ̀ níwájú Ọlọ́run tó bá dọjọ́ gbèǹde. A gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun wá ní àṣàfà, ìṣìpẹ̀, ìbẹ̀ Ọlọ́run fún lágbájá àbí tàmọ̀dò, ipe kọ́lọ́n kó ṣàforíjì fún àbí kọ́lọ́n kó fi sínú ọgbà àlùjánnà. Àyà yìí fi rinlẹ̀ bẹ́ẹ̀ pé irú yẹn wà, torí a gbọ́dọ̀ sọmọ́lú. Ẹlòmíì lè ṣì wá gbọ́yé nínú tẹ̀fsíìrì ta tó pé wọ́n ní àwọn ní kò sí ṣìpẹ̀ o, ṣèbá wọn ka nínú ọ̀rọ̀ Ọlọ́run ipe àwọn àfa náà wà nínú ẹni tí ó ṣìpẹ̀ bẹ́ẹ̀ ni. Àmọ́ ṣé ìwọ kà pé Ọlọ́run sọ pápá alágbájá báyìí, àfa àtàmọ̀dò báyìí?
Ní ó ṣípẹ̀ tí wọ́n múra àfáà tọ́lọ́ ní ó ṣípẹ̀.
Àmọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ni kọ́lọ́n jẹ́ kémi náà wà nù wọn, kọ́lọ́n jẹ́ kẹ́yìn náà wà nù wọn, kọ́lọ́n jẹ́ kẹ́wà alágbájá wọn, kọ́lọ́n ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa ká wà nù wọn. Ta ni dáadáa wù?
Ọ̀sẹ́ni tí ò ní wù kọ́ náà tó ní ọjọ́ ọlọ́pọ̀ máa ṣípẹ̀. Máa sọ pé ní àfáà kan ló ṣípẹ̀ tó wọ́n fẹ́ kó ṣípẹ̀ ń tiẹ̀ ní ìwọ́n náà máa bẹ lọ́wọ́ àwọn náà lè wà nú ẹ̀.
Ìwọ náà lè wà ń bẹ́ẹ̀ kọ́lọ́n fún wa ń ṣe ẹ̀rí ṣe tá a fi wà nù ẹni tí ó ṣìpẹ̀ tó dùn wájú Ọlọ́run, tọ́lọ́run ó fún wọn níyànda tó mọ̀ wá sọ pé lágbájá báyìí kó má wà nù ẹni tí ó jìyà, tàmọ̀dò báyìí kó má wà nù ẹni tó jìyà, làkàṣègbè báyìí kó yọ kó nuna. Ẹ gbọ́, ìyẹn ní ipò tó tóbi ni, ipò tó tóbi ni. Ipò yẹn làwọn àfáà sọ pé Ọlọ́run dárúkọ fún Ànábì wa Muhammad. Ibi tọ́lọ́run ti sọ wípé ní wàlá sáwùfà yu'tika rabbuka fatẹ̀rẹ̀dọ̀.
ولسوف يعطيك ربك فترضى.
Wọ́n ní ipò yẹn wà ń bẹ́ẹ̀ pé Ọlọ́run sọ fún Ànábì pé wàlá sáwùfà, ó àsìkò kan yìí ń bọ̀
يعطيك ربك فترضى.
tọ́lọ́run ó fún ọ ní nǹkan, tọ́lọ́run ó ṣe nǹkan fún ọ, fatẹ̀rẹ̀dọ̀, tó yẹ pé ntọ́lọ́run wá ṣe fún ọ yẹn, òun ni ó padà dùn mẹ́ nínú jù nínú gbogbo ntọ́lọ́run ṣe fún ẹ. Wọ́n tú àyà yẹn lọ́bẹ̀ lára túmọ̀ tán láyà yẹn ní nìyẹn, tó ráyà mi àmọ́ nítumọ̀ tó jẹyọ kan lọ. Lára irú ìmọ̀ pàtàkì ayé yẹn àti oríire tó wà ń bẹ̀, Òun ni Ọlọ́run fi sọ fún ànábì wípé ní wàmínà láìlì fatahajjad bihi nafilatan lak àṣà.
لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
Isra. Àṣà. Ipò tó tóbi ni wọ́n ní ipò yẹn náà lọ́lọ́run tọ́ka sí ibi ayẹyẹ pé wàmínà láìlì. Ẹgbẹ́ tó bá dòru, ìwọ ànábì má sùn tiẹ̀ o, táwọn yòókù bá sùn wọ́n má sùn, ìwọ dìde máa kírun, máa yan náfìlà fọlọ́run. Tó bá lè ṣe bẹ́ẹ̀, àṣà tó bá padà yá yẹ̀bọ̀ àtàkà. Ọlọ́run ó fi ẹ́ sáàyè kan, ààyè yìí tó já sí pé ní kò sẹ́ni tí ó láǹfààní ààyè yẹn tó jù wọ́ lọ. Ìyẹn ló fà tá ànábì náà fi sọ pé tẹ́ bá pèrún tán, ẹ bẹ̀ lọ́hùn fún mi kó fi mí sáàyè yẹn. Ànábì fi sọ pé ní gbogbo ẹnikẹ́ni tó bá lè bẹ̀ lọ́hùn fún mi tán bá pèrún tán, àwọn àdúrà tó ní a máa ṣe ní táà ní lọ́bẹ̀, ẹni tó bá lè ṣe irú onítọ̀hún yóò láǹfààní kóun náà wà nínú ẹni tóun ó ṣìpẹ̀ tó bá dọjọ́ yẹn, tóun bá wà láàyè yẹn. Ẹ ó jẹ́ ká gbọ́ bẹ̀ yẹn yé. Ọlọ́run ní ká nábì ṣe wàhálà, fata ajadibi iná filatan lak, kó máa kírun, kó máa ṣe wàhálà torí kó lè ṣìpẹ̀. Ànábì náà tó wá sọ pé nítò yàtọ̀ sí wàhálà tèmi ń ṣe o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́jọ́ mi, ẹ̀yin náà ẹ bá ń ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ̀yin náà ẹ máa bá mi bẹ lọ́hùn.
Ẹ máa ṣàdúrà fún mi kábílà nílé gbà.
Ẹ máa bá mi bẹ lọ́hùn pé ní ààyè tó sọ yẹn sẹ́ kí n wà ń bẹ̀. Ṣe rí pé ó kọjá àwàdà? Ṣàfáà ni wọ́n ń sọ ń bẹ̀ yẹn, ó kọjá àwàdà. Tẹ́nìkan wá sọ pé ní màá gba ilé iwájú Ọlọ́run. Àwọn ẹni re tó jẹ́ ká máa ṣàdúrà fún. Mo sọ̀rọ̀ yẹn ń bì kan jọ́ wo, àwọn èèyàn kan sì mí gbọ́ yẹ, kò sì sí ní tó kàn mí, kò sí ní tó kàn mí náà. Àwọn ẹni ire tá àwọn àfáà wa tá a pè lẹ́ni ire yìí, torí ìwà rere tí wọ́n wà tí dáadáa tán ṣe wẹ́, ẹni ire ni wọ́n bọ́ tí kàkà ká máa ṣàdúrà fún wọn. Ànábì ni a máa ṣàdúrà fún nǹkan mi là ń ṣe, nǹkan mi là ń ṣe. Wọ́n dárúkọ àfáà mi, kàkà ká ṣàdúrà fún pé ní
Radiyallahu ta'ala anhu rahimahullah.
rahimahullahu ta'ala, kọ́lọ̀n bá wa ṣàforíjì fún, kọ́lọ̀n bá wa kẹ́ wọn kankan mara wọn, a kà máa pariwo ṣéèwù.
Àwọn tó kọ ẹ̀ pé àwọn sá.
Àmà sá.
Àwọn sá. Àwọn sàjẹ́sà gbogbo ẹ̀.
Bí Sheikh Ibrahim Niass má ṣe gbìyànjú tó nínú ẹ̀sìn, tá má dárúkọ wọn létí ẹlòmíì, kàkà ṣàdúrà fún Niass Niass, a sọ fún ẹ má ṣe báyìí mọ́. Ànábì gan tá má dárúkọ á ní sallallahu alayhi wa sallam, àwọn sọ̀hábà nàbì tá má dárúkọ wọn radiyallahu anhu, tá má dárúkọ àwọn bàbá báyìí tó rí dáadáa tẹ́ ẹ rí pé wọ́n ṣe àbí tára yìí rí pé wọ́n ṣe, ẹ ṣàdúrà fún wọn ni. Bàbá wa nílùú wa tí wọ́n jẹ́ bàbá mọ́mí tèmi, Sheikh Muhammad Al-Awwal.
Rahimahullah ta'ala.
Mo sọ ń jọ kan nígbà tí mo ń bá àwọn èèyàn sọ̀rọ̀, mo ní ẹ má sọ pé Awwalu, mo ní kò ní tí ó ṣe fún bàbá yìí. Mo ní ṣe bọ́ ọmọ inú ilé yẹn lèmi náà, bàbá ìyá mi ni wọ́n jẹ́. Ẹ̀gbọ́n tó pé mò ń ta pẹ́lẹ́ máa wọ pé torí pọ́nà tí ẹ ò gbàbẹ̀, torí kò ṣe gbá kan yín lẹ́mọ̀nà tẹ́ ń pẹ́ sí ń pin. Ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ ń pin, torí tẹ́ ń pin òye mi. Wọ́n bá dárúkọ Sheikh Muhammadu Lawan, no, ẹ sọ pé rahimahullahu ta'ala. Ọlọ́run sì ṣe. Àwọn ìyá wa kan táwọn àmì tán jọmọ bàbá gangan jọ náà lọ, wọ́n gbọ́ mi yé. Àwọn alájà ráfa, ìyá wa alájà ráfa, kọ́nà bá ṣe rárá fún àtàwọn ọmọ bàbá mi. Àwọn agbọ̀rọ̀dùn náà ni ò gbọ́ mi yé. Àwọn agbọ̀rọ̀ kí ni tiẹ̀? Èyí sọmọ inú ilé yẹn, kò sẹ́ni tó mẹ́ ń bẹ̀. O ò sínú fámìlì.
Allahu Akbar.
Kí.
Kí wọ́n wá dárúkọ dádì mi nísìnyí kan ní Sheikh Yusuf Adé kan ní Adéwuyì, kódà mi ní onítàn pẹ́ méjì nǹkan máa pọ̀ oníràwọn náà wọ́n lélẹ́yìí.
Ilé onírànù ilé òjíṣẹ́ ṣe ìpàdé olórí Adéwuyì.
A máa dárúkọ bàbá mi, a máa dárúkọ bàbá wa, tán dárúkọ Sheikh wa ní Ibadallah, kí la máa ń ṣe? Rahimahullahu ta'ala, kọ́lọ̀ ń bá wa kẹ́ wọn. Ṣé mo tádùn àyẹn bá pọ̀, tádùn àyẹn pọ̀, tábúrò àyẹn pọ̀, tádùn àyẹn pọ̀, táwọn àlẹ́nu ìkẹ́, ó ṣeé ṣe kọ́lọ̀ ń fún àwọn náà nírú yìí pé kí wọ́n ṣìpẹ̀. Tí àwa tí a jẹ́ ọmọ wọn, wọn kí wọn kankan, àbáwá tá a jẹ́ ìtasúnmọ́ àwọn èèyàn ní Ọlọ́run yẹn tí wọ́n fi lè ṣìpẹ̀ wa mọ́lú kàkà ká tún tí wọ́n ṣe tó ká má sọ pé à ń bá tí wọ́n jẹ́ wájú Ọlọ́run. Walam yakun lahum min shurakaihim.
ولم يكن لهم من شركائهم شفعاء وكانوا بشركائهم كافرين.
Kò ń ṣe pé a fi bú àwọn èèyàn kan, a fi ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni. Tá bá fẹ́ràn àwọn òkú wa, a ṣàdúrà fún wọn ní àní máa hélì wọn. Tá bá fẹ́ràn àrùn ẹni Ọlọ́run, a ṣàdúrà fún wọn ní àní máa hélì wọn. Torí ẹ gbogbo ẹnikẹ́ni ibi tá a bá débẹ̀ ní ṣàfáà, ìgbà pé àwọn ẹni Ọlọ́run ó ṣìpẹ̀ ó ń bẹ. Ìgbà pé àwọn ẹni Ọlọ́run ó ṣìpẹ̀, kí ló ń pè ní ṣàfáà? Ní pé ní ìṣìpẹ̀ pé tó ìwọ Ọlọ́run, ẹni báyìí fún ní dáadáa báyìí, ẹni báyìí yọkùn bí aburú báyìí, ní tí wọ́n ń pè ní ṣàfáà yẹn. A máa ṣẹlẹ̀ láyé, a sì máa ṣẹlẹ̀ tó bá dọjọ́ gbèǹde. Àmọ́ mi fẹ́ lọ síbi táyé, tọjọ́ gbèǹde mo fẹ́ lọ. Òun láyà yìí ń sọ ń bíbà yìí wípé ní gbogbo ẹ̀yin tẹ́ ń sin nǹkan mi yàtọ̀ sọ́lọ́run, tẹ́ ń pè nǹkan mi yàtọ̀ sọ́lọ́run, kò sẹ́ni tí ó gbà yín lẹ̀ o.
وكانوا بشركائهم كافرين.
Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad àti nínú ọ̀pọ̀lọpọ̀ hadith, a rí wípé ní àwọn ẹni tí ó ṣìpẹ̀ níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, tí Ọlọ́run fún gbà láàyè kí wọ́n gbà àwọn èèyàn lẹ̀. Nínú ẹni tí yóò ṣìpẹ̀, ọ̀gá wa, aláàánú wa, ẹni tọ́lọ́run rán sí wa, Ànábì wa Muhammad àkọ́kọ́ níbẹ̀.
Al-mihrabu ní kẹjábálọ̀, al-mihrabu ìlà wà ń bálọ̀.